BGI TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Bójúmọ́ bá mọ́, níṣe ni ọ̀yẹ̀ ń là pèrègede. Ojúmọ́ òní ti mọ́, níṣe ni kí ọ̀yẹ̀ tó là lónìí kó là wá sówó, kó là wá sọ́mọ, tòun ti àìkú tí ń ṣe baálẹ̀ ọ̀rọ̀. Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ níbi gbogbo tẹ̀ tí ń láǹfààní láti máa wò wá lónìí kedere. Orí ètò wa, ètò yín, ìyẹn Ojúmọ́ Aláyọ̀ ní ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV, òun náà ló balẹ̀ gùdẹ̀ láàárọ̀ tòní o. Sọlí Sodiq Abiodun náà lórúkọ tèmi o. Ó dáa, a ti kó gbogbo àwọn ìròyìn èyí tẹ́ fẹ́ràn láti máa gbọ́ wá fún yín gan lónìí dìbà. Ó dáa, abala ibi tí a ti máa ń kọ́kọ́ mú àwọn kókó èyí tó wà nínú ìròyìn wá fún yín la wà yìí. Kí a tó máa ka àwọn kókó èyí tó ń bẹ nínú ìròyìn náà, ẹ gbìyànjú láti tẹ̀lé wa lórí gbogbo àwọn òpó wa gbogbo, ìyẹn lórí òpó YouTube, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like rẹ̀, ẹ share rẹ̀, ẹ wá fèròǹgbà yín síbẹ̀. Ẹ gbìyànjú láti tẹ notification bell, ìyẹn kẹ́ sì tẹ option all. Bákan náà, ẹ má gbàgbé láti subscribe sí orí ìkànnì náà. Lórí ti Facebook kọ́, ibi tí ẹ ti ń wò wá yìí, ẹ ní àǹfààní láti tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, ẹ like òun náà, ẹ fèròǹgbà yín síbẹ̀ o, kí wàá pín fáwọn ẹlòmíì láti gbádùn tẹ́yìn náà ti ń gbádùn. Bẹ́ẹ̀ lórí ti Instagram ńkọ́, ẹ tẹ gbàgede ìmọ̀_22, ẹ like òun náà, ẹ share rẹ̀, ẹ tún wá fèròǹgbà yín síbẹ̀. Ẹ má tún gbàgbé ńkọ́ wípé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan ń lọ, ìyẹn ló ní jẹ̀lẹ́ńkẹ́ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín lọ́wọ́ ọ̀sàlẹ̀. Ẹ gbìyànjú àti kọ sílẹ̀, ẹ tẹ̀ sórí aago yín kí wá pè wá. Yàrá ìpolówó ọjà gan òun lẹ́yìn láǹfààní láti já sí. Ní báyìí ńkọ́, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti àwọn kókó èyí tó wà nínú ìròyìn fún tàárọ̀ tòní. Lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àwọn tí wọ́n jí gbé nínú ọkọ̀ ojú irin, ìyẹn lójúnà Àbújá sí Kaduna, Ààrẹ Muhammadu Buhari sọ ìdí gan pàtó tí òun ò fi lo tìpátìkúùkù láti gba àwọn èyí tó wà ní àhámọ́ àwọn agbésùmọ̀mí ọ̀hún sílẹ̀. Bẹ́ẹ̀ nínú ìròyìn míì èyí tí ọwọ́ mi tún bà láàárọ̀ tòní, òun ló ti ṣe àfihàn wípé ẹni tí ń ṣe ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn bàbá wa Olúṣẹ́gun Ọbásanjọ́, ni wọ́n ti sọ̀rọ̀ léde báyìí o, tó ń sọ wípé ẹnikẹ́ni, èèyàn kéèyàn tó bá ń sọ wípé orílẹ̀‐èdè Nàìjíríà ti wà níbi tó yẹ kó wà, wípé òǹtọ̀hún ó yẹ kí wọ́n lọ yẹ ṣe àyẹ̀wò ọpọlọ fóńtọ̀hún ni. Bẹ́ẹ̀ sì tún rèé, àtúní ìròyìn míì èyí tó wà lọ́wọ́ mi fún tàárọ̀ tòní, èyí tó ń sọ wípé àfìgbà tórílẹ̀‐èdè Nàìjíríà bá ṣe àtúntò, bí bẹ́ẹ̀ kọ́, orílẹ̀‐èdè Nàìjíríà yóò túbọ̀ máa fìdí rẹmi nínú gbogbo tó bá ń ṣe ni. Ta ló wí bẹ́ẹ̀? Ẹ ó láǹfààní àti mọ onítọ̀hún láàárọ̀ tòní. Bákan náà, nínú ìròyìn míì èyí tọ́wọ́ mi tún bà, òun ló sọ wípé orílẹ̀-èdè Nàìjíríà kò ní sí fún àwọn ọ̀dọ́ o. Ṣe lórílẹ̀-èdè Nàìjíríà kò ní sí fún àwọn ọ̀dọ́ rárá àti rárá ni, àfìgbà tí wọ́n bá sọ̀rọ̀ sókè. Tá ń wí bẹ́ẹ̀? Sanusi Lamido ni. Kí ni ó sọ gan-an àti kúlẹ̀kúlẹ̀ ìròyìn yẹn, ẹ ó gbọ́ láàárọ̀ tòní. Lọ́wọ́ kan náà, ìròyìn míì tọ́wọ́ mi tún bà, òun ló ń sọ̀rọ̀ wípé ṣe rí olóyè Sunday Ìgbòho, ìyẹn Ìgbòho Òòṣà, ó ti dá ààrẹ Muhammadu Buhari lóhùn lórí ọ̀rọ̀ tó sọ. Ó sọ wípé ṣe rí nílẹ̀ Nàìjíríà, lórílẹ̀‐èdè yìí, kò ní sí ohun tó ń pè ní ogun abẹ́lé ẹlẹ́ẹ̀kejì mọ́. Bákan náà, ìròyìn kàyéfì míì èyí tó wà lọ́wọ́ mi láàárọ̀ tòní, Tó ṣe ní kàyéfì tó sì wúwo púpọ̀ púpọ̀, òun ló sọ wípé àwọn agbébọn bíi adigunjalè òun ni wọ́n ti ṣe ìkọlù sí iléeṣẹ́ ìjọba ti ìpínlẹ̀ Katsina níbi tí wọ́n ti jí mílíọ̀nù 30 ó lé lẹ́jẹ̀ kan lọ. Ẹ wo ìròyìn yìí àti àwọn míì láàmú wá fún yín fún tàárọ̀ tòní. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí gbogbo àwọn òpó wa gbogbo, látòrí YouTube ti Facebook tòun ti Instagram wa bákan náà. Ẹ wò ó, láàárọ̀ tòní, ẹ já lọ sókè lọ́nà, tá a bá padà wá, ẹ wá gbọ́ ìròyìn yẹn gan-an lónìsàn.
Èmi ni aláìlúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Káàbọ̀ padà, abala ibi tí a ti máa ń mú èèyàn mú kà fún yín gan-an lónìsàn òun gan ládé yìí. Ó dáa, ẹ jẹ́ ká mú ìròyìn àkọ́kọ́ wá fún yín náà. Ẹ wo òkèlè àkọ́bù wọ́n pé ìyẹn gan kì í ráwọn ọbẹ̀ o. Ṣẹ́rí ìròyìn èyí tọ́wọ́ mi kọ́kọ́ bà láàárọ̀ tòní, wọn ló ní ṣe pẹ̀lú àwọn kan èyí tí wọ́n jí gbé nínú ọkọ̀ ojú irin, ìyẹn lójúnà Àbújá sí Kaduna. Òun kò ló ti jẹ́ wípé ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà máa ti sọ̀rọ̀ báyìí o. Ìyẹn ta ni? Ìyẹn ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Muhammadu Buhari ló ti ń sọ wípé ìdí rẹ̀ gan-an o tí òun ti fi kọ̀ láti lo ipá láti mú àwọn èyí tó jẹ́ wípé wọ́n kó sábẹ́ àkàtà àwọn agbésùmọ̀mí ọ̀hún láti fi àgídí yọ wọ́n jáde. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ní àná ni ó sọ̀rọ̀ yìí jáde ní ìgbà tó jẹ́ wípé ó ń bá àwọn tó jẹ́ ẹbí àwọn tí wọ́n jí gbé ọ̀hún sọ̀rọ̀, tó ti ń sọ wípé òun ò bá ti fi tìpátìkúùkù yọ àwọn tí ó jẹ́ àwọn tí wọ́n jí gbé ọ̀hún kúrò lákàtà àwọn agbésùnmọ̀mí náà, ṣùgbọ́n ìgbà tí òun jókòó tóun sì ro ọ̀rọ̀ òun lọ síwájú, tóun tún rò lọ sẹ́yìn, tóun rí wípé bóun bá lo ipá, wàhálà lè dá sílẹ̀, bóun bá tún lo ọ̀nà míì, ó ṣe kó tún fa họ́wùhọ́wù. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ àwọn sì ń wo àwọn ọ̀nà míì èyí tí àwọn yóò gbà láti yọ àwọn tí wọ́n wà ní àkàtà àwọn agbésùnmọ̀mí ọ̀hún náà. Ààrẹ Muhammadu Buhari ló fi ọ̀rọ̀ náà léde ní ìgbà tó ń bá àwọn ẹbí àwọn tí wọ́n jí gbé ọ̀hún sọ̀rọ̀ nínú ilé agbára rẹ̀ èyí tó wà ní Aso Rock ní olú ilẹ̀ wa, ìyẹn èyí tó wà ní Àbújá. Ààrẹ Muhammadu Buhari sọ̀rọ̀ náà jáde lẹ́yìn ìgbà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ fi àwọn méje kan sílẹ̀ nínú oṣù yìí, ìyẹn lọ́sẹ̀ tí a wà yìí. Bákan náà, ààrẹ Muhammadu Buhari pé àwọn yóò rí wípé àwọn pèsè ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà láti rí wípé irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ kò tún ṣẹ̀ mọ́. Bákan náà, ìròyìn ọ̀hún tẹ̀wájú wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹbí ló ti jẹ́ wípé wọ́n ti bẹ̀rẹ̀ sí ní máa san mílíọ̀nù mílíọ̀nù náírà, ìyẹn ₦100 million, láti gba ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọn èyí tó wà lákàtà àwọn ajínigbé ọ̀hún sílẹ̀. Bákan náà, àtúgbọ́ nínú ìròyìn wípé ìjọba ti kọ̀ láti pèsè ohun tó ní ṣe pẹ̀lú owó fún àwọn agbésùmọ̀mí ọ̀hún láti fi àwọn èèyàn náà sílẹ̀, tí ìjọba sì ti fi àwọn kan sílẹ̀ láti dípò àwọn ẹlòmíì. Ìròyìn ọ̀hún tẹ̀wájú wípé àwọn tó jẹ́ ọmọ lẹ́nu lọ́rọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà èyí tó yẹ pé wọ́n jí àwọn náà gbé ló ti jẹ́ wípé àwọn yẹn gan-an ni wọ́n tètè gba ìyọ̀ǹda lẹ́yìn ìgbà tí ó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ nǹkan míì tó jẹ́ nípa ṣíṣe pàṣípàrọ̀ òun ni wọ́n ṣe. Bẹ́ẹ̀ wọ́n ní pé àwọn agbésùmọ̀mí ọ̀hún ni wọ́n sọ wípé bówó ò bá pé 100 mílíọ̀nù náírà, àwọn kò ní fi ẹnikẹ́ni sílẹ̀ lákàtà àwọn. Ìròyìn ọ̀hún tẹ̀wájú wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹbí ló jẹ́ wípé ojú wọn ti ń rí màbó báyìí látàrí bí wọ́n ti ṣe ń ta ohun ìní wọn láti san 100 mílíọ̀nù náírà ọ̀hún. Ẹnìkan léyìí tó yẹ pé òun náà Jẹ́ bí ẹbí lára àwọn èyí tí ó lọ yọjú sí ààrẹ Buhari ní àná lòun náà ti ń bẹ ààrẹ Muhammadu Buhari láti jọ̀ọ́ rí wípé wọ́n tètè gba àwọn ẹbí àwọn sílẹ̀, tó sì ń bẹ̀bẹ̀ wípé àwọn kò ní owó láti gba àwọn èèyàn wọn èyí tó wà ní àkàtà àwọn alákatakítí ọ̀hún sílẹ̀. Lọ́wọ́ kan náà, ìròyìn ti tún fi léde wípé àwọn kan èyí tí wọ́n jẹ́ ẹ̀ṣọ́ aláàbò fún ààrẹ Muhammadu Buhari, èyí tó jẹ́ wípé wọ́n ṣàdédé pa wọ́n, ìyẹn tí àwọn agbésùmọ̀mí yìnbọn fún wọn ní ìlú Àbújá, ní àgbọ́ wípé wọ́n ti sin wọ́n báyìí o ní àná òde yìí. Wọ́n pé àwọn kan tó tóbi mẹ́rin tí wọ́n sì ń ṣọ́ ààrẹ Buhari tó jẹ́ wípé wọ́n ṣekú pa wọ́n ni wọ́n ti sin wọ́n sí ibi ìtẹ́ òkú kan èyí tó wà ní St John Military Church èyí tó wà ní Àbújá. Ìròyìn tẹ̀wájú wípé àwọn mẹ́rin ọ̀hún ni wọ́n jẹ́ ikọ̀ ọmọ ológun tí wọ́n sì ṣiṣẹ́ dáadáa tó ń ṣọ́ ààrẹ Buhari. Ẹ wò, ìròyìn yẹn pọ̀ púpọ̀ tó sọ wípé ààrẹ Buhari ti sọ ìdí èrè gan-an léè tó jẹ́ wípé kò fi ipá gba àwọn kan èyí tí àwọn agbésùmọ̀mí kó sákàtà wọn. Ó dá ìròyìn míì tọ́wọ́ mi bà tó ń ṣe ìròyìn ẹlẹ́ẹ̀kejì fún tàárọ̀ tòní, òun ló ń sọ̀rọ̀ wípé Ọbásanjọ́ tí ń ṣe ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè Nàìjíríà máa ti fọhùn sóde o, níbi tó ti ń sọ wípé ṣẹ́rí ẹnikẹ́ni, èèyàn kéèyàn àbí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kí mọ orílẹ̀-èdè Nàìjíríà tó bá ń sọ wípé tàbí tó ń gbepò yí ẹnu wípé orílẹ̀-èdè Nàìjíríà ti dáa tán, bẹ́ẹ̀ ó ti wà níbi tó yẹ kó wà, wípé onítọ̀hún ó yẹ kí wọ́n lọ ṣe àyẹ̀wò ọpọlọ rẹ̀ fínífíní dáadáa ni o. Ààrẹ ọ̀hún tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Olúṣẹ́gun Ọbásanjọ́, ló ti sọ̀fọ̀ náà léde o ní àná ní ìgbà tí ó wà níbìkan tí a mọ̀ sí Wilson Badejo Foundation, níbi tí wọ́n ti ń ṣe ìkẹ́kọ̀ọ́ kan, ìyẹn ní ìpínlẹ̀ Èkó, ló ti sọ wípé ṣẹ́rí orílẹ̀‐èdè Nàìjíríà ó ti wà níbi tó yẹ pé kò yẹ kó wà báyìí, bẹ́ẹ̀ tí orílẹ̀-èdè Nàìjíríà ò sì dàgbàsókè láti iye ọjọ́ yìí wá. Ó pé ní àkókò ààrẹ Muhammadu Buhari ló jẹ́ wípé orílẹ̀-èdè Nàìjíríà ohun tó ń ṣẹlẹ̀ sí ló ń kọ́ni kọ́ à. Ó tẹ̀wájú, ó ní wípé ṣeré orílẹ̀-èdè Nàìjíríà yìí, tá a bá ní parọ́ fúnra wa, ẹnikẹ́ni tó máa sọ pé orílẹ̀-èdè Nàìjíríà ó ti wà níbi tí ẹ̀ kó wà àbọ̀ ti dé èbúté ògo, ó ní pé òun tàn kàn parọ́ lásán ni. Bẹ́ẹ̀ sì rèé, ó yẹ kó lọ tún ọpọlọ òǹtàn wò. Ó wá rọ ọmọ Nàìjíríà láti má fi ètò ìdìbò 2023 láti fi ṣeré o. Ó ní pé ẹ gbìyànjú láti rí wípé ẹ ní káàdì ìdìbò yín alálòpẹ́ lọ́wọ́, kẹ́sì rí wípé ẹ fi dìbò fún ẹni tó tọ́ lọ́dún 2023. Ó ní pé ṣẹ̀rí ọ̀rẹ́ òun kan máa ń sọ kankan, ó máa ń sọ wípé Ọlọ́run ti fún wa ní nǹkan ohun tí a nílò lórílẹ̀‐èdè yìí, fún ìdí èyí a nílò àdúrà púpọ̀ púpọ̀. Àwọn àmọ́ ṣẹ̀rí àwọn orílẹ̀-èdè, àwọn ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà tó wọn ta darí wa lọ́ọ́ máa sọ wípé ká máa gbàdúrà fún orílẹ̀‐èdè yìí, ṣùgbọ́n tó jẹ́ pé àwọn gan ni wọ́n ń fa ìṣubú orílẹ̀‐èdè náà. Ẹni tí ń ṣe ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè Nàìjíríà, èyí Olúṣẹ́gun Ọbásanjọ́, ó ti fọ̀rọ̀ léde o níbi tó ti ń sọ wípé ẹnikẹ́ni tàbí èèyàn kéèyàn tó bá ń sọ wípé orílẹ̀-èdè Nàìjíríà ti dé èbúté níbi tí ó ti ga jù, ó ní pé òǹtọ̀hún ó yẹ kó lọ ṣe àyẹ̀wò ọpọlọ fún ni. Ọ̀dà nínú ìròyìn míì èyí tó tún wà lọ́wọ́ wa fún tàárọ̀ tòní, òun ló ń sọ wípé bí orílẹ̀-èdè Nàìjíríà bá ti kọ̀ láti ṣe àtúntò sí orílẹ̀-èdè yìí, ó ṣeé ṣe kí ilẹ̀ yìí tún máa fìdí rẹmi pátápátá ni. Tá ń wí bẹ́ẹ̀, Òkè Odùmákin ló mà wí bẹ́ẹ̀ o. Ẹni tí a mọ̀ sí arábìnrin Joe Òkè Odùmákin, ẹni tí ń ṣe ààrẹ àgbà pátápátá fún àwọn tí ń ṣe Women Arise, òun ló fi ọ̀rọ̀ náà léde lánàá ní ìgbà tó wà níbì kan níbi tí ó ti ń ṣe àyè ìkẹ́kọ̀ọ́ kan lórí nǹkan kan ní lórílẹ̀‐èdè Nàìjíríà, ló ti sọ wípé ṣẹ́rí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú orílẹ̀‐èdè Nàìjíríà bí yóò ṣe dàgbàsókè sí, òun ló ní ṣe pẹ̀lú wípé kí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe àtúntò èyí tó yanrantí lórí orílẹ̀‐èdè yìí. Ó ní pé kí wọ́n sì rí wípé wọ́n ṣe àtúntò ọ̀hún débi wípé yóò wà nínú òfin orílẹ̀‐èdè Nàìjíríà, bí bẹ́ẹ̀ kọ́ orílẹ̀‐èdè Nàìjíríà kò ní lọ kúrò lójú kan ò, bí bẹ́ẹ̀ kọ́ yóò tún máa fi ìdí rẹmi ní gbogbo ìgbà ni. Ẹni tí ń ṣe Ọdúnmákin ọ̀hún sọ̀rọ̀ náà lóde nígbà tó sọ wípé ṣẹ́rí ọkọ òun kó di pé ó fi àyè sílẹ̀, ló ti jẹ́ wípé ohun tó mẹ́nubà ní ìgbà tó fẹ́ fàyè sílẹ̀ náà ni wípé àtúntò Àtúntò àtúntò. Ó tẹ̀wájú wípé kí àwọn ọmọ Nàìjíríà bẹ̀rẹ̀ sí ní rí wípé wọ́n gba ohun tó ní ṣe pẹ̀lú PVC wọn, ìyẹn káàdì alálòpẹ́ èyí tí wọ́n fi ń dìbò fún ọdún 2023, kó sì rí wípé wọ́n dìbò fún ẹgbẹ́ òṣèlú èyí tí ó yẹ láti gbé ẹlòmíì wọlé, èyí tí yóò ṣe orílẹ̀-èdè láǹfààní. Ó tẹ̀wájú nígbà tó ń rọ gbogbo àwọn ẹgbẹ́ òṣèlú lórílẹ̀-èdè yìí láti rí wípé wọ́n fún àwọn obìnrin ní ààyè láti wà nípò gẹ́gẹ́ bí àwọn ohun tó ní ṣe pẹ̀lú ipò pàtàkì lórílẹ̀-èdè yìí. Ó ní pé láti ọjọ́ tó ti pẹ́ wọ́n fún àwọn obìnrin láàyè o, àmọ́ ààyè ọ̀hún kò tí ì tó nǹkan kan. Ó ní pé ààyè ọ̀hún ló wá jẹ́ wípé ó yẹ kí wọ́n wá ṣe rí pé ó jẹ́ ohun tó yẹ pé yóò fẹ̀ dáadáa, táwọn obìnrin yóò sì ní àǹfààní láti wà nípò aṣòfin àti àwọn ipò bíi ipò òṣèlú míì lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó dá nínú ìròyìn míì èyí tó wà lọ́wọ́ mi láàárọ̀ yìí, ó ló ń sọ wípé orílẹ̀-èdè Nàìjíríà ò ní sí fún àwọn ọ̀dọ́ o, àfi dandan gbọ̀n tí àwọn ọ̀dọ́ fúnra wọn bá sọ̀rọ̀ sókè. Tá ń wí bẹ́ẹ̀, Sanusi Lamido ló mà sọ bẹ́ẹ̀ o. Sanusi Lamido tí ń ṣe emir ìkẹrìnlá tẹ́lẹ̀ rí, ìyẹn fún ti àwọn ìpínlẹ̀ Kano, tó sì tún jẹ́ ààrẹ àgbà pátápátá àbí gómìnà àgbà pátápátá fún ti báǹkì àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà, òun ni ó ti sọ̀rọ̀ náà jáde o. Sanusi Lamido òun ló wí pé ṣẹ̀rí orílẹ̀‐èdè Nàìjíríà pẹ̀lú wọ́n ṣe ń tukọ̀ rẹ̀ yìí, òun ló ń ṣe àfihàn rẹ̀ wípé orílẹ̀‐èdè yìí kò ń ṣe fún tàwọn ọ̀dọ́ o. Sanusi ọ̀hún la mọ̀ wípé ó jẹ́ gómìnà tẹ́lẹ̀ rí fún báǹkì àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, níbi tó ti ń sọ wípé ṣẹ̀rí orílẹ̀‐èdè Nàìjíríà, bí wọ́n ṣe ń gbé lọ yìí, bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ìyẹn Muhammadu Buhari ti ṣe ń gbé lọ sókè yìí, tí ó sì ń gbé lọ sódò, tó ń gbé fà wá síwájú, tó ń fà á sẹ́yìn, ló fi hàn wípé kò sí fún àwọn ọ̀dọ́, wípé tẹ́ bá wo sàkún àwọn tó wà nípò lórílẹ̀-èdè yìí, ló jẹ́ àwọn àgbàlagbà tó jẹ́ wípé àwọn ọ̀dọ́ kò sì rọ́wọ́ mú. Ó tẹ̀wájú wípé ṣe rí orílẹ̀-èdè Nàìjíríà, ó ti pọn dandan báyìí kí wọ́n máa fi àwọn ọ̀dọ́ sípò mínísítà àti ipò kọmíṣánná àti ipò gómìnà tòun ti ipò ẹni tí yóò jẹ́ ìtì local government lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ẹni tí ń ṣe Sanusi Lamido ọ̀hún sọ̀rọ̀ náà jáde nígbà tó jẹ́ wípé wọ́n ṣe ààrẹ kan fún ní ìpínlẹ̀ Èkó lẹ́yìn tí wọ́n ṣe àfihàn ìgbé ayé Sanusi náà. Ó dá nínú ìròyìn míì èyí tó tún wà lọ́wọ́ mi fún tàárọ̀ tòní, òun ló sọ wípé olóyè Sunday Igboho ti sọ̀rọ̀, ó sì ti dá ààrẹ Buhari lóhùn òun pé ní orílẹ̀-èdè Nàìjíríà àwọn ò ní gbà kí ohun tó ní ṣe pẹ̀lú ogun abẹ́lé míì tún bẹ́ sílẹ̀ o. Ẹni tí ń ṣe Sunday Igboho tó tún jẹ́ ajìjàgbara fún ilẹ̀ Yorùbá ni ó ti sọ̀rọ̀ náà jáde wípé àwọn kò ní gbà kí ìpani nípakúpa tàbí ìṣe níṣekúṣe kó tún máa wáyé nílẹ̀ Yorùbá. Ó ní wípé ohun tó ń ṣẹlẹ̀ yìí ó jẹ́ ohun tí ò dùn mọ́ òun nínú rárá. Ó ní wípé ó wá nàka sí ọ̀rọ̀ tí ààrẹ Muhammadu Buhari sọ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti fi ẹ̀mí wọn di, àwọn èèyàn tó tó bíi mílíọ̀nù 1 ni wọ́n ti fi ẹ̀mí wọn di ní ìgbà tí Nàìjíríà tí wọ́n ń ja ogun abẹ́lé. Ó pé àwọn ò ní gbà ó kí irú nǹkan bẹ́ẹ̀ tún máa ṣẹlẹ̀. Ó pé ṣèbí òun mọ̀ wípé ẹni tí ń ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà òun gan ló jẹ́ agbódegbà tó sì tún jẹ́ bàbá àṣàlẹ̀ tòun ti bàbá òkè fún àwọn tí ó jẹ́ Fúlàní ọ̀hún. Ó ní pé ní báyìí ńkọ́ àwọn yóò rí wípé àwọn dilẹ̀ mú ṣinṣin, táwọn yóò sì rí wípé ohun tó ní ṣe pẹ̀lú ogun abẹ́lé nílẹ̀ Nàìjíríà kò tún bẹ́ sílẹ̀ mọ́ o. Ó ní pé Yorùbá yóò ṣera wọn lóṣooṣù ọwọ̀ láti rí wípé wọ́n gbógun ti ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ogun nílẹ̀ yìí. Ó wá rọ ààrẹ Muhammadu Buhari láti rí wípé kò yà bẹ́ẹ̀ kò sì gbógun ti àwọn tó ní ṣe pẹ̀lú ẹ̀yà Yorùbá tòun ti Ìgbò mọ́. Ẹ wo ìròyìn yẹn pọ̀ pọ̀ láàárọ̀ yìí tó ń sọ wípé Sunday Ìgbòho sọ wípé ilẹ̀ Yorùbá tòun ti orílẹ̀-èdè yìí ò ní gbà kí ohun tó ní ṣe pẹ̀lú ogun abẹ́lé kó tún bẹ́ sílẹ̀. Ó yá, nínú ìròyìn míì èyí tó wà lọ́wọ́ mi láàárọ̀ yìí tó dàbí ìròyìn kàyéfì, òun ló ń ṣe àfihàn rẹ̀ wípé àwọn agbébọn bíi àwọn olè ni wọ́n ti ṣe ìkọlù sí iléeṣẹ́ ìjọba èyí tó wà ní ìpínlẹ̀ Katsina, tí wọ́n sì gbé owó tó tó 30 mílíọ̀nù náírà ó lẹ́yọ̀ kan lọ. Ìròyìn tẹ̀wájú wípé àwọn olè kan ni wọ́n ṣàdédé ya wọ ìpínlẹ̀ Katsina níbi tí wọ́n ti wọ iléeṣẹ́ ìjọba lọ. A gbọ́ nínú ìròyìn wípé ẹlẹ́ẹ̀kejì rèé tí nǹkan bẹ́ẹ̀ yóò ṣẹ̀. Wọ́n ní pé owó tó gbé lọ ní ó tó 30 mílíọ̀nù ó lé ẹyọ kan lọ. A gbọ́ wípé àwọn olè ọ̀hún ni wọ́n ṣàdédé ja iléeṣẹ́ ìjọba ọ̀hún níbi tó jẹ́ wípé wọ́n ti gbé owó èyí tó ń bẹ nínú ọ̀rá kan èyí tó tó bíi ₦16 million lọ ní ọdún èyí tó kọjá, ìyẹn ọdún 2022. A gbọ́ wípé lọ́dún yìí ńkọ́, owó tí wọ́n gbé lọ òun ló tó ₦31 million lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìròyìn ọ̀hún tẹ̀wájú wípé ibi tí wọ́n ti gbówó náà lọ òun ni ọ́fíìsì akọ̀wé àgbà fún iléeṣẹ́ ìjọba ní ìpínlẹ̀ Katsina ọ̀hún. Àti gbọ́ wípé ní ìgbà tí wọ́n yóò wo fọ́nrán èyí tó ṣe àfihàn àwọn tó wọlé láti wá gbówó ọ̀hún náà, wọ́n ní wípé níṣe ni àwọn tọ̀hún, níṣe ni wọ́n wọ ohun kan dúdú láti bo ojú wọn. Wọ́n ní pé ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣìṣẹ́ ní iléeṣẹ́ ọ̀hún ni àwọn ọlọ́pàá ti pè báyìí, tí wọ́n sì ti ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn bí nǹkan ṣe rí. Ẹnìkan tí ó tún wá jẹ́ ọ̀gá àgbà níléeṣẹ́ ọ̀hún náà wá fi ọ̀rọ̀ léde, tó sì sọ wípé àwọn ọlọ́pàá ti fi àwọn òǹtọ̀hún sílẹ̀ ní ìgbà tó rí wípé wọn kò mọ́wọ́ bẹ́ẹ̀ wọn ò mọsẹ̀. Ṣùgbọ́n ní báyìí ńkọ́, ìwádìí ṣì ń lọ lọ́wọ́lọ́wọ́ lórí bí owó ọ̀hún ti ṣe pòórá sọ́wọ́ àwọn adigunjalè. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn èyí tí a ti mú wá fún yín o. Ó dáa, ẹ jẹ́ kí a fòfẹ̀rẹ̀ ká lọ sókè lọ́hùn-ún. Tá a bá dé, ó pọn dandan fún wa láti yànnàná àwọn ìròyìn èyí tí a ti kà fún yín o.
Àwọn gbajúmọ̀ láwùjọ. Àwọn gbajúmọ̀ láwùjọ. Pẹ̀lú àwọn adẹ́rìn pòṣónú. Àwọn òṣèré orí ìtàgé pátápátá. Ètò tí ń bára yá gágágágá. Ọ̀tún àsìkò pẹ̀lú àwọn olórin. Ó yá, ẹ súnmọ́ bí, ẹ jẹ́ ká jọ dárayá. Ètò àwọn tó ti dẹni ńlá nídìí iṣẹ́ wọn gbogbo. Àtàwọn eléré ìdárayá orí pápá. Ẹ wá wá àwọn èèyàn jàǹkànjàǹkàn láwùjọ wa. Àwọn gbajúmọ̀ láwùjọ. Àwọn gbajúmọ̀ láwùjọ. Bọ́mọdé bá ròyìn, àṣàkàrà ní ojúre.
Ẹ káàbọ̀ padà. Abala ibi tá a ti máa ń yànnàná gbogbo àwọn ìròyìn tá a kà fún yín tẹ́lẹ̀ òun gan la wà yìí o. Ó dà, ẹ jẹ́ ká kọ́kọ́ mú ìròyìn èyí tí màá fẹ́ ká máa yànnàná. A máa bẹ̀rẹ̀ látòrí ìròyìn tó ní ṣe pẹ̀lú Olóyè Sunday Ìgbòho, níbi tó ti dá Ààrẹ Muhammadu Buhari lóhùn lórí ọ̀rọ̀ kan tí Ààrẹ Buhari sọ. Tẹ́ ẹ bá gbàgbé, amúròyìn kan fún wa fún yín lánàá wípé Ààrẹ Buhari sọ wípé orílẹ̀-èdè Nàìjíríà yóò jẹ́ ọ̀kan ṣoṣo. Bẹ́ẹ̀ Sunday Ìgbòho náà dá lóhùn ní àná yẹn bákan náà. Ṣùgbọ́n lónìí, ìdáhùn míì ti wà lórí àwọn ọ̀rọ̀ èyí tí Ààrẹ Buhari sọ, níbi tí Ààrẹ Buhari sọ wípé àwọn ohun tó ní ṣe pẹ̀lú èèyàn bíi mílíọ̀nù 1 tí wọ́n sọ ẹ̀mí nù, ìyẹn nínú ohun tó ní ṣe pẹ̀lú ìjà abẹ́lé lórílẹ̀‐èdè Nàìjíríà nígbà tí wọ́n ń jẹ ogun Biafra. Sunday Ìgbòho ó ti jẹ́ kí Ààrẹ Buhari mọ̀ wípé ogun kọ́ ni ilẹ̀ Yorùbá ń pè fún, bẹ́ẹ̀ ogun kọ́ ni àwọn orílẹ̀-èdè, àwọn ìlú míì tó ń béèrè fún orílẹ̀-èdè tí wọ́n kọ́ ló ń pè fún o. Àwọn fẹ́ lọ ní ìrọ̀wọ́ ìrọ̀sẹ̀ látàrí bórílẹ̀-èdè Nàìjíríà bó ti jẹ́ wípé ogun Fúlàní lọ́tùn lósì ni àwọn ń kojú lójoojúmọ́. Ó sọ̀rọ̀ kan ní pé òun mọ̀ pé Ààrẹ Buhari ló jẹ́ bàbá àṣàlẹ̀ fún àwọn Fúlàní ọ̀hún, tó pé òun gan wá láti ohun tó ẹ̀yà tó ń pè ní Fúlàní ni. Àmọ́ síbẹ̀síbẹ̀, àwọn Fúlàní ò ní lè borí àwọn Yorùbá o. Bẹ́ẹ̀ sì rèé, wọn ò ní lè ṣẹ́gun ilẹ̀ Yorùbá. Ó ní pé àwọn gan, ìyẹn nílẹ̀ Yorùbá ń bí gan la máa borí. Sunday Igboho Òòṣà, gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí ó ti sọ tẹ́lẹ̀. Kódà ó sọ̀rọ̀ kan lánàá wípé bí a bá ṣọ́ra nílẹ̀ Yorùbá, bá a bá ṣọ́ra lórílẹ̀ Nàìjíríà yìí, kọ́lọ̀ ń ṣàánú wa ni, kọ́lọ̀ ń jẹ́ ká lè mọ ohun tó ní ṣe pẹ̀lú ìfọ̀kànbalẹ̀. Torí kíni? Torí bí àwọn tó jẹ́ olóṣèlú wa bó ṣe ń mú ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò nílẹ̀ yìí, ó ní pé àfi tó ní kálukú bá lọ gan-an ní kálukú máa lè mú ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò gan-an ló ní líle dáadáa tó máa lè fi gbógun ti àwọn tó yẹ pé wọ́n ń ṣe ọṣẹ́ nílẹ̀ yìí. Ṣé mo pé bí wọ́n bá fún àwọn Àmọ̀tẹ́kùn bí àpẹẹrẹ láǹfààní láti gbé ìbọn láti kojú ìjà pẹ̀lú àwọn tó jẹ́ agbésùnmọ̀mí yìí, ṣé mo pé àwọn agbésùnmọ̀mí àní rí ẹyọ kan mọ́? Bẹ́ẹ̀ tó fi dórí àwọn Fúlàní darandaran, àní rí ẹyọ kan mọ́. Àmọ́ torí pọ́n ti mọ̀ pé Bọ́ọ̀ bá fi fún àwọn tó jẹ́ Àmọ̀tẹ́kùn láǹfààní láti lo ìbọn, àwọn Fúlàní ẹ̀ máa ṣiṣẹ́ tó bó ṣe wù wọ́n ni. Ẹ ṣáà gbọ́ níwèé ìlànà ta kà fún yín pé Fúlàní kan ni wọ́n fún láyè láti máa láyà àtàláfíà. Ọmọ ọdún mélòó ló ń tọ̀ wọ́n kó lọ wá ₦100,000 wá? Ẹ jọ̀ọ́, níbo ló ti fẹ́ rí? Oyi tó túmọ̀ sí pé àwọn Fúlàní ẹgbẹ́ máa lọ jíyàn kan gbé, wọ́n wá gba owó yẹn lọ́wọ́ ń tọ̀hún, wọ́n wá lọ sọ fún ilé ẹjọ́. Nǹkan tó túmọ̀ sí nìyẹn. Torí ẹjọ́, níbo ni kò ti rí ₦100,000? Ṣé ẹ rí wípé mo fẹ́ lè sọ pé àwọn ìjọba gan ló tún fà á tó yẹ pé kíní ìtún fi ń pọ̀ sí? Ìgbà tí wọ́n mọ̀ pé Fúlàní ó gbé ìbọn, ẹ máa fi sí ọgbà ẹ̀wọ̀n. Torí pé kíni, ẹ ti mọ̀ pé kò sí bí ó ti fẹ́ rí. Ó yẹ kí tó bá tí ọmọdé, ọmọ 19 years bá lè lọ gbé ₦100,000 rẹ̀ òun gbèdé o, ó yẹ kí ẹgbẹ̀rún ẹgbẹ̀rún ló ti rí. Pẹ̀lú bí ìlú ìṣerí yìí, ṣé yẹ kó máa bèèrè pé nìkan lọ kó ₦100,000 wá? Tẹ́lẹ̀ mi ò tí lè jẹ, tẹ́lẹ̀ mi ò tí lè mu. Gbogbo àwọn kan báyìí ni olóyè Sunday Igboho náà ń wò tó ń rí tó fi ń sọ̀rọ̀ jáde pé ilẹ̀ Yorùbá ò fogun, bẹ́ẹ̀ wọn ò fẹ́ fọ́tẹ̀, àfikún ní kálukú máa lọ́n tiẹ̀ ni. Bí a ta bá lọ, bí a máa lè rí mú mi. Ó ṣe jẹ́ àwọn Yorùbá wọn ló ń jí gbé ní gbogbo ìgbà. Ẹ wo àwọn ilẹ̀ Ìgbò, a ò ní kò ṣẹlẹ̀ ńbẹ̀ o, àmọ́ ó ṣẹpẹ́rẹ́. Kí ni ìdí tó fi ṣẹpẹ́rẹ́ ńbẹ̀? Torí pé wọn ò gbà àwọn Fúlàní láàyè láti ṣe ìkọlù kankan sí wọn ni. Wọn ò gbà wọn láàyè láti bí síbẹ̀ yẹn. Lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n máa ń gbógun tì wọ́n ni. Àmọ́ ṣe yáwọn nílẹ̀ Yorùbá, a máa wò wọ́n ní báyìí. Ee, wọ́n mà ti dé, akọ̀mọ̀sí wọ́n mà ti dé, a tún máa lọ pa àwọn ọlọ́pàá ni. A ò ní lè gbé ìgbésẹ̀ lọ́wọ́ ara tiwa. Ó dà, ẹ jẹ́ kí a bọ́ sínú ìròyìn míì èyí tí a tún mú wa fúnra wa. Ààrẹ Buhari sàn kankan, wọ́n sọ wípé àwọn ò fẹ́ lo ipá àti agbára láti gba àwọn tí wọ́n jí gbé padà lọ́wọ́ àwọn agbésùnmọ̀mí. Ní ìgbà tí àwọn ẹbí yìí ń pariwo pọ́ ti jí àwọn èèyàn wọn gbé, a gbọ́ nǹkan kan. Ìgbà tí wọ́n lu àwọn aráabí yìí nígbà tó wà lọ́wọ́ àdó àwọn agbésùnmọ̀mí tó nípa àwọn máa jí ààrẹ gbé, àwọn máa ṣègbè, àwọn máa ṣàwo. Ìgbà tí a ti máa gbọ́rọ̀ láti ọ̀rọ̀ iléeṣẹ́ ààrẹ rẹ̀, a gbọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú àwọn tí wọ́n jí gbé o. Ọ̀rọ̀ wípé wọ́n fẹ́ jí ààrẹ gbé yẹn, ọ̀rọ̀ ẹ̀rín lásán la kò gbọ́ o. Àwọn aráabí yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn ló ti jáde jẹ́ pé owó ara wọn, wọ́n kalé, wọ́n tọ̀nà, wọ́n tọ́ oríṣiríṣi nǹkan tó yẹ kó jẹ́ tiwọn, kó tó di pé kíni, kó tó di pé wọ́n fi wọ́n sílẹ̀. Nísìnyìí, ìgbà tó di pé ọ̀pọ̀lọpọ̀ wọn ti ń jáde, wọ́n ti ń rí owó jáde ní àwọn àti pé àwọn ti wò síwájú, àwọn ti wò sẹ́yìn, àwọn òwò káwọn máa fi tipátipá gba àwọn tí ó jẹ́ àwọn tí wọ́n jí gbé lọ́wọ́ àwọn àtìláàwí ni. Ní báyìí àti ẹ̀gbọ́n wípé àwọn àtìláàwí yìí gan, wọ́n tún wá ń fi àwọn tí wọ́n jí gbé yìí, wọ́n fi ń dáàbò bo ara wọn wípé ẹ̀yin ológun, kí lẹ fẹ́ ṣe? Ẹ̀yà tó bá fẹ́ pa wá, ẹ̀yà kọ́ pa àwọn eléyìí náà. Ṣé báyìí la ṣe máa ṣe lọ? Ṣé báyìí ló ṣe máa rí lọ? Ẹni tá a ṣe àti mọ̀ ọ́, ẹni tá a ṣe àìmọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ sì rèé, ìròyìn míì tí a tún máa fẹ́ ìrànú ẹ̀, òun ló ní ṣe pẹ̀lú bí àwọn olè ti ṣe wọlé iṣẹ́ ìjọba ní ìpínlẹ̀ Katsina. Ẹ kú mọ̀ pé ìpínlẹ̀ yìí gan ni ààrẹ Buhari fúnra ẹ̀ ti wá, ìyẹn ìpínlẹ̀ Katsina. Àmọ́ àwọn olè agbébọn wọ́n wọ ìpínlẹ̀ Katsina lọ, wọ́n dẹ̀ jí owó tó tó ₦31 million, ìyẹn 31 mílíọ̀nù náírà. Wọ́n ní pé ẹlẹ́ẹ̀kejì rèé, àkọ́kọ́ wáyé ní ọdún 2020, ẹlẹ́ẹ̀kejì ló wáyé ní àkókò tá à ń sọ yìí, ìyẹn lọ́dún 2022. Kódà ìròyìn fi ń hàn dé wípé ọwọ́ oṣù tó kọjá ní ìṣẹ̀lẹ̀ ń ṣẹ̀, ṣùgbọ́n tó jẹ́ pé wọn ò fẹ́ sọ síta tẹ́lẹ̀ kó nípa àtiwá gbọ́. Wọ́n ní pé kódà àwọn ohun tó ní ṣe pẹ̀lú fọ́nrán kan, ó ṣe àfihàn wípé òun tàn wọ́n tó wọlé, wọ́n wọ mask ni. Ẹ jọ̀ọ́, ṣé àkókò tó wọlé tó wá gbówó yìí, ṣé ẹnikẹ́ni ò rí wọn ni? Ṣé àwọn tó jẹ́ ẹ̀ṣọ́ aláàbò síbẹ̀? Báwo ni ₦31 million ṣe pòórá? Ṣó lè lóòótọ́ ló wá gbé ni, àbá àwọn ọ̀lẹ tó wà ń bẹ̀ lọ gbé? Torí pé ó ṣòro fẹ́nikẹ́ni láti wọ ilé iṣẹ́ ìjọba láti lọ jíwó gbé o.
Gbogbo wa la mọ̀ wípé bí ò bá tẹ̀ sí ètò ààbò nílùú, ètò ààbò ń bẹ náà bí tá à ń sọ yìí o. Tó bá di iléeṣẹ́ ìjọba, tó bá di iléeṣẹ́ ààrẹ, iléeṣẹ́ gómìnà, àwọn ibi tẹ́ pé ó jẹ́ ibi tẹ́ pé owó máa ń wà ńbẹ̀ dáadáa, lẹ́wọ̀n pé owó lè wà ńbẹ̀, àbí tẹ́ pé àwọn lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan ló máa ń bẹ́ ńbẹ̀, ètò ààbò bẹ́ẹ̀ máa ń yanrantí ni. Kódà tí èèyàn bá lọ sí ibi tí wọ́n ń pè ní iléeṣẹ́ ìjọba ti ìjọba ìbílẹ̀, ètò ààbò tó ń wà ńbẹ̀ kò ń ṣe kéré, à ń bọ̀sibọ́sí ti ọ̀dọ̀ gómìnà. A gbọ́ wípé wọ́n kó owó sínú ọ̀rá, àwọn tó àwọn ṣe kí ni wọ́n jí gbé lọ. Ṣó yẹ kí wọ́n máa jí owó? Ṣó yẹ kí owó tiẹ̀ máa wà ní ọ̀rá níbi tí ayé ti lajú dé yìí? Kí ló wà nínú ohun tó ń pè ní e-banking? Ṣebí a ní àǹfààní láti ṣe ohun tó ń pè ní e-banking. Ṣebí orílẹ̀-èdè Nàìjíríà wọ́n sọ wípé a ti lọ sókè, a ti lọ sókè, a ti lọ sókè. Ní báyìí nǹkan, olè ló wá ń jà àwọn báyìí, agbésùnmọ̀mí ló ń bá wa fà á, olè ló ń bá àwọn fà á báyìí. Ìjọ ògùn lórílẹ̀-èdè Nàìjíríà, ìjọ ògùn la fẹ́ bọ́nu wàhálà láti Boko Haram abọ́ sí àwọn agbébọn, látọ̀dọ̀ àwọn agbébọn abọ́ sí àwọn ajínigbé, látọ̀dọ̀ àwọn ajínigbé àwọn olè ló tún wà ń tà báyìí ní ìpínlẹ̀ Ògùn. Olè gan ò jẹ́ kọ́ríbi rí mú mi. Wọ́n ní pé àwọn olè kọ́kọ́ jà, ìyẹn ṣé ní ìjẹrin kọ́ ni ìgbà tó jà, àwọn tó ń pariwo síta, ẹ olè jà o. Wọ́n ní ṣe lójú iléeṣẹ́ ọlọ́pàá ní pẹpẹ ní sádákẹ́ pé lọ́n pa bọ́ọ̀ níjọ́ kejì olè míì tún jà wúwọ̀. Wọn wà lè sọ̀rọ̀ pé bí arọ ni àbóòtọ́. Ibogun la fẹ́ bá yàrá já nílẹ̀ yìí. Àwọn ọmọ ti ilé ẹ̀kọ́ fáfitì ń wà nílé o, wọn ò rí bẹ̀rẹ̀ kan lọ. Ẹjọ́ béèyàn kan bá fi iṣẹ́ burúkú lọ̀ wọ́n, ṣé wọn ò ní ṣe? Béèyàn bá sọ pé kó wá ṣe nǹkan, ṣé wọn ò ní ṣe? Àwọn ohun tí àwọn tó ti jẹ́ olùkọ́ fáfitì sì ń béèrè fún tó ṣe pàtàkì ni o. Bí àpẹẹrẹ, ọ̀pọ̀lọpọ̀ ọmọ tó lọ sílé ẹ̀kọ́, ẹ jẹ́ ká jára wa tán o, ká má parọ́ fúnra wa, tó lọ sílé ẹ̀kọ́ láti mọ̀ nípa àwọn ọmọ kan, ṣé mo wípé ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọn ò mọ nǹkan tó lọ ṣe nílé ẹ̀kọ́ gíga? Ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọn ò máa lè ṣe nǹkan tó lè ṣe lọ ṣe nílé ẹ̀kọ́ gíga. Kí nìdí? Ìdí ni wípé àwọn ohun tó yẹ kó máa fi kẹ́kọ̀ọ́ ò sí ńbẹ̀. Àwọn ohun tó jẹ́ pé ti ìgbàlódé tẹ́ pé wọ́n lò láwọn iléeṣẹ́ tẹ́ kó fi kẹ́kọ̀ọ́ níbẹ̀ kò sí ńbẹ̀ o. Àwọn ohun tó pé ayé àtijọ́ tó ti lò láyé 1920, 1980, 1970, òun ló yìn bẹ́ńbẹ̀ lọ́mọ ní kọ́mọ̀ máa fi máa kẹ́kọ̀ọ́. Ẹjọ́, kí ló fẹ́ mọ̀? Báwo lè mọ̀ tí wọ́n ṣe fẹ́ gbé pẹ́ẹ́lí pẹ̀lú àwọn tó wà lóde? Lọ́fún máa ṣe kọ́ lọ mú 5 years experience wá, wípé ìmọ̀ bí wọ́n ti ní ìmọ̀, wọ́n ti ṣiṣẹ́ rí fún ọdún 5 kọ́ lọ mú wá. Ìdí ni pé iléeṣẹ́ kankan ò àwọn òṣìṣẹ́ láti máa sanwó dànù. Ìdí nìyí tẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn akẹ́kọ̀ọ́ tó bá ti ṣe tán, wọ́n á sáré lọ ṣe ohun tó ń pè ní intern, èyí wọ́n sáré lọ kọ́ṣẹ́ lọ́wọ́ àwọn iléeṣẹ́ míì láti mọ̀ kó di pé ó máa lè rọrùn fún wọn láti rí iṣẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń ríṣẹ́ lè ní lọ bẹ̀rẹ̀ láti gbé yàtọ̀ sí wọ́n lọ sílé ìwé, wọ́n tún lọ kọ́ nípa iṣẹ́ tí wọ́n lọ ṣe nílé ìwé wọn, tún lọ kọ́ níbòmíì láti lè nímọ̀ ni. Ìdí ni wípé àwọn ìjọba lórílẹ̀‐èdè Nàìjíríà ti kọ̀ láti rí wípé wọ́n ṣètò àwọn tí yẹ kí àwọn akẹ́kọ̀ọ́ nílò. Fún ẹ̀yin tẹ́ bá ní àǹfààní láti bá àwọn ọmọdé sọ̀rọ̀ dáadáa, àwọn akẹ́kọ̀ọ́ kan ti bá mi sọ̀rọ̀ tó sọ fún pé wípé orílẹ̀-èdè yìí, káwọn ṣe àtúnyẹ pé àwọn ló lọ́wọ́ ni o, kò sí tó káwọn pẹ̀lú kinní o. A máa ń bá àwọn ọmọ yìí sọ̀rọ̀, ọmọdé sì nìyí, ẹ kàwé. Àwọn ọmọ láti máa bá wọn sọ̀rọ̀, ó dáa ṣe báyìí, ó dáa ṣe báyìí, kàwé, tó bá kàwé kọ́ṣẹ́ eléyìí, ṣe báyìí. Ètò túmọ̀ sí pé àwọn òbí wọn gbọ́dọ̀ máa ń mọ̀ lọ́pọ̀lọpọ̀ ìgbà, ṣùgbọ́n tó bá rí ẹni tó máa tọ́ wọn sọ́nà, wọ́n á gbà á. Ṣùgbọ́n àwọn ẹlòmíì, ọkàn wọn lè bí ti Gòláyàtì ni o, àbí ti Fẹ́rò dẹ̀ ni, wọn ò ní gbọ́. Ìdí ni wípé wọ́n ti rò ó pin wípé orílẹ̀-èdè Nàìjíríà kò sí, àwọn ò ní ìrètí kankan, tó pé bí àwọn ẹ̀gbọ́n wọn kan, bí àwọn èèyàn ti ṣetán, bí àwọn ò ríṣẹ́, òun ló fà á. Ní báyìí, a sì ń sọ̀rọ̀ lórí bí àwọn lè ṣe wọ ìpínlẹ̀ Katsina. Báwo ló lè ṣe máa wọ ilé ìjọba tí àwọn tó jẹ́ ẹ̀ṣọ́ aláàbò bẹ̀rẹ̀ onímọ̀? Bẹ́ẹ̀ bá dé ilé iṣẹ́ ìjọba àti gómìnà ní àwọn ìpínlẹ̀ ìpínlẹ̀, ó kéré jù àwọn ọlọ́pàá lè máa bá lẹ́nu ọ̀nà náà. Ẹ tún máa bá wọn káàkiri, tó máa rìn káàkiri, tó máa gbé mọ́tò káàkiri. Báwo ló lè ṣe wá wọ̀bẹ̀ tí kò ní ṣe ará ilé ẹni tó mọ̀ ṣe ẹni? Wọ́n ní pé lóòótọ́ àwọn ọlọ́pàá ti pe àwọn tó jẹ́ òṣìṣẹ́ nílé iṣẹ́ ọ̀hún, wọ́n sì ti fi ọ̀rọ̀ wọn lẹ́nu wò. Àmọ́ ẹ jẹ́ kí a máa wo ibi tí ohun tó ní ṣe pẹ̀lú ìwádìí ọ̀hún máa já sí. Àní lọ jù bẹ́ẹ̀ lọ lórí ti ọ̀rọ̀ náà.
Ó dáa, ẹ jẹ́ ká fòfò rẹ̀ bọ́ sí ọ̀rọ̀ míì èyí tí bàbá Ọbásanjọ́ sọ. Bàbá sọ wípé ẹnikẹ́ni tó bá sọ pé orílẹ̀-èdè Nàìjíríà ti wà nípò tó yẹ kó wà lónìí, wọ́n ní pé òun tàn òun, wọ́n ní pé yẹ kó lọ ṣe àyẹ̀wò ọpọlọ fún. Ṣe wípé bàbá gan mọ̀ wípé orílẹ̀-èdè Nàìjíríà, ara ẹ̀ ò yá, nǹkan ń ṣe é, ó ń ṣòjòjò. Orílẹ̀-èdè yìí, àfi tá a bá ń parọ́ fúnra nìkan ló kù. Ṣé ní àwọn tó wà lókè, ẹnu wọn dùn, wọ́n mọ tó ń bá a sọ̀rọ̀ tẹ́pẹ́ ni wọ́n máa dùn ọ́ náà ee. Àmọ́ nǹkan tó ń sọ yẹn, pépà lásán ni o. Ọ̀rọ̀ ibẹ̀ ló gbẹ pín sí. Ohun tó sọ, àárí nǹkan tó ń sọ. Ṣèbí ẹjọ́ mẹ́ta lọ́dọ̀ lọ́wọ́ olóṣèlú kan tó ń sọ wípé ṣáwọ̀ rí pé àwọn ọmọ ilẹ̀ Nàìjíríà dá ni, wípé àwọn ọmọ Nàìjíríà wọ́n ń gba ife wálé. Ẹjọ́ ọ̀pọ̀lọpọ̀ láwọn àwọn ọmọ tó ń gba ife wálé, ṣé orílẹ̀-èdè Nàìjíríà lọ́pọ̀lọpọ̀ wọn ti mọ tó ń ṣe ohun tó ń ṣe? Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n lọ kọ́ṣẹ́ lókè òkun. Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n lẹ́ pé ìgbà tí wọ́n ń ṣe nílẹ̀ yìí kò gbè wọ́n, wọ́n láti lọ sókè òkun ni. Tẹ́gbẹ́ ohun tó wá fi ṣe òun gbọ́dà ńlẹ̀ yìí. Ọ̀rọ̀ ẹnu lásán ló pọ̀ jù láàrin àwọn tó jẹ́ olóṣèlú wa, tẹ́ pé wọn ò kì í ṣe ohun tí ẹ kọ́ ṣe. Òun ni ẹni tí ń ṣe ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè Nàìjíríà náà ti ń sọ̀rọ̀ Báyọ̀ Ọbásanjọ́. Ó ní pé orílẹ̀-èdè Nàìjíríà, ká má parọ́ fúnra wa, nǹkan ò ṣẹnu re. Ó ní nǹkan ò ṣẹnu re. Fún ìdí wọn ní pé ẹni tó bá sọ pé ó yẹ kí ó túmọ̀ sí wípé àwọn aṣáájú wa àti àwọn tó jẹ́ olóṣèlú wa tó ń sọ pé ilẹ̀ Nàìjíríà dáa, pé yẹ ká máa gbọ́n lọ sí ilé ìwòsàn, káyé kí ni ká kó ká wá yẹ kí ni ká wá yẹ ọpọlọ wọn wò. Tí pé lọ́pọ̀lọpọ̀ ìgbà táwọn oníròyìn máa ń bá àwọn àtìláàwí sọ̀rọ̀ wípé ah, orílẹ̀-èdè ṣe wá rí báyìí, wọ́n máa kojú ìjà sáwọn oníròyìn ni. Kàkà kó dáhùn ìbéèrè, ìjà ló máa bẹ̀rẹ̀ sí ní jà. Ìbéèrè lọ bí wọn o, ìjà ló máa gbé síta. Bàbá Ọbásanjọ́ náà sọ̀rọ̀ ní pé ẹni tó máa pé ilẹ̀ Nàìjíríà ó dáa, wọ́n ní pé kó lọ ṣe kí ni, kó lọ ṣe àyẹ̀wò fún. Bàbá ti sọ̀rọ̀ tán, àwọn nílò láti máa sọ̀rọ̀ púpọ̀. Ẹ̀yin tí ẹ jẹ́ ọlọ́gbọ́n ayé, ó yẹ kí ọ̀rọ̀ yẹn ibẹ̀ yẹn ó yẹ kó ti yé yín dáadáa. Ó dáa, ẹ jẹ́ ká sọ̀rọ̀ lórí ìròyìn míì èyí tó wà mí túbà. Ibẹ̀ ni a ti rí ẹni tí ń ṣe gómìnà tẹ́lẹ̀ rí fún báǹkì àpapọ̀ nílẹ̀ wa Nàìjíríà, ìyẹn Sanusi Lamido, tó tún jẹ́ emir tẹ́lẹ̀ rí ti ìpínlẹ̀ ti ìlú Kano. Sanusi yìí ó sọ wípé ṣe rí ìjọba kò ní jẹ́ fún tàwọn ọ̀dọ́ o, bí àwọn ọ̀dọ́ bá ti kọ̀ láti sọ̀rọ̀ sókè. Gbogbo ẹlẹ́gbọ́n ti sọ̀rọ̀ sókè, ìyẹn EndSARS èyí tó ṣe ní ọdún 2020. Ọ̀dọ́ wo ló tó tó bẹ́ẹ̀ láti bọ́ta báyìí láti tó wá sí fún òun fẹ́ ṣe EndSARS? Gbogbo alámọ̀ tó máa gbẹ̀yìn ẹ, ẹ mọ ohun ọṣẹ́ tó ṣe ní 2020 tán ní unknown soldier ló wá yìnbọn. Wọ́n ṣe ìwádìí títí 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 títí, ní ìgbẹ̀yìngbẹ̀yìn àṣírí tú. Ní ìgbẹ̀yìngbẹ̀yìn wọ́n fi pépà ewé, wọ́n fi bo gbogbo ẹ̀ mọ́lẹ̀. Ẹ jọ, ṣé báyìí la ṣe máa bá lọ? Sanusi sọ pé òun ò ní yé sọ̀rọ̀ ní tòun. Ṣèbí ibi tó ti ń sọ̀rọ̀ náà lọ ti yọ ẹ́gẹ́ kúrò gẹ́gẹ́ bí emir. Bàbá ní wípé ṣe rí orílẹ̀-èdè Nàìjíríà, ó ń àfihàn bí wọ́n ṣe ń darí ètò òṣèlú ilẹ̀ yìí kò ń ṣe fún àwọn ọ̀dọ́ rárá. Ó ní àwọn ọ̀dọ́ ò tiẹ̀ lẹ́nu. Ẹ lọ bèrè fún ẹ̀yin tẹ́ bá mọ̀ dáadáa. Ọ̀dọ́ tó bá rí nínú òṣèlú, ẹ̀yìn lẹ́yìn ló wà. Àwọn grandfather wa ló wà níwájú, àwọn tó jẹ́ great grandson àwọn ló wà lẹ́yìn ló ń ránṣẹ́ káàkiri. Ọ̀dọ́ mélòó ló wà nípò òṣèlú lẹ́ni? A ò ní kò sí rárá o, àmọ́ mélòó ni wọ́n tó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀? Bí a ní ìpínlẹ̀ kan, wọ́n lè fẹ́ ẹ̀yọ̀ kan ṣe bí a bí kọmíṣánná àbí kó fi ṣe SA, ẹ̀yọ̀ kan péré. Ọ̀dọ́ ọ̀hún tó lè máa pè lọ́dọ̀ nígbà ó lè jẹ́ pé bí a bí 45 years lọ́jọ́ orí ẹ̀, ẹ̀ lè rí bí a bí 30. Tẹ́ bá rí 30 gan, bí ó ti ń wọ 40 lọ, àwọn daddy làwọn yẹn rẹ̀ dì. Ọ̀dọ́ mélòó ló wà nípò òṣèlú? Ẹ wò ó, ẹ jẹ́ kí a máa ṣẹ́nuró ní apá àbíta wà yìí. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ láti sọ láàárọ̀ yìí, pé ọ̀pọ̀lọpọ̀ ìròyìn láti yànnà ẹ̀ fún yín. Àmọ́ fún ẹ̀yin tí ẹ jẹ́ onílàákàyè ènìyàn tó yẹ pé ẹ ti wo ọ̀rọ̀ yìí bó ṣe lọ àti bó ṣe rí, màá fẹ́ kí ẹ náà tún fi èròǹgbà yín sọ́wọ́ ìsàlẹ̀ lórí òpó Facebook wa, YouTube tòun ti Instagram wa. Ẹ fi síbẹ̀. Kí ni ẹ̀yin rò nípa ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí? Bí olè ti ṣe wọ ilé-iṣẹ́ ìjọba, Ní ìpínlẹ̀ Katsina, tí ó lè bá lè ja ilé iṣẹ́ ìjọba ní ìpínlẹ̀ Katsina, ẹjọ́ àwa ń kọ́ káàánú máa múra dè wọ́n nìyẹn. Tó bá dé, kí la fẹ́ kó fún wọn? Tó bá dé, kí la ń ta fẹ́ kó fún wọn? Èyí tí orílẹ̀-èdè Nàìjíríà kò tiẹ̀ rẹ́rìn, kò sówó ń tà. Ó dáa, kò ní jù báyìí lọ. Wọ́n ní wọ̀ntí wọ̀ntí báyìí kọ́ lẹ́yìn, wọ́n ní àjò ò lè dùn kò nílé má rí o. Túndé Sodiq Abiodun náà lórúkọ tèmi. Tí dọ̀là tá tún máa fi rí tó ń tayọ̀ pàdé o. Ire o.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.